Ọ̀rẹ́ Dami bẹ̀rẹ̀ sí ní ṣe sí bàbá, bàbá bẹ̀rẹ̀ sí ní dú ọ̀rẹ́ Dami to the extent wípé bàbá fẹ́ fẹ́ ọ̀rẹ́ Dami yẹn náà sí ààfin gẹ́gẹ́ bí olórí.
Bàbá gan ní lọ́wọ́, bàbá gan ní lọ́wọ́.
Bàbá ti darúgbó.
Bàbá ní lọ. Ẹ kákọ̀ fi bàbá sẹ́gbẹ̀ẹ́ kan ni bàbá ọba ni wọ́n fi ń jọlá ní oúnjẹ.
A lè fi wọ́n sẹ́gbẹ̀ẹ́ wa.
Ẹ jẹ́ náà, ẹ má ti jẹ́ ká mọ̀rọ̀ bàbá wọlé, ẹ jẹ́ àfọ̀rọ̀ bàbá lẹ̀, story for another day.
Àjọ àjẹ́ ní gbòdì.
Ẹ tẹ́ gift wa, ẹ ṣé o.
Ẹ ṣé o.
Another day ni ọ̀rọ̀ kábíyèsí.
Peter Lara.
Ṣé ẹ rí ìgbà ọ̀rẹ́ yẹn, ó wá lọ dájà alẹ̀ to the extent wípé bóyá àwọn ẹmọ̀ láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́ wọn máa jọ ní àwọn àṣírí kan tí Dami náà máa sọ fún rò pé kinní kan ni ìyẹn ló ń tú gbogbo ẹ̀ fún kábíyèsí kóun náà bá lè di ayò lójú bàbá. Bàbá bẹ̀rẹ̀ sí ní máa fẹ́ yẹn náà pé bàbá fẹ́ wá fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó. Ibi tí Dami ṣe gbé parí ni ẹ̀ pé láyé báwo bó ṣe máa gbà á sílé mi tó bẹ̀rẹ̀ sí ní lọ máa dó ọkọ mi, to the extent wípé ọkọ mi fẹ́ wá fẹ́ lé mi lórí. Nǹkan tó fàjà nìyẹn tí Dami bẹ̀rẹ̀ sí ní bọ̀ọ̀rẹ́ yẹn jà tó lè kúrò. Bí bàbá ṣe bí nínú yẹn pé bàbá nìkan lọ ti flat Dami, nǹkan tó mú Dami àti ìyá ẹ̀, because her mother was staying with her, àkàrà nìyẹn ń dítà lọ́jà Akẹ̀sán. Nǹkan tó fa tó mú Dami àti ìyá àtọmọ ẹ̀ tó fi sá kúrò nìyẹn. Now, ìgbà tó wá sádẹ́kọ̀ọ́, kò mú anybody lẹ́kọ̀ọ́. Ìgbà yẹn ni time yẹn ní violence headquarter ló máa ń sábà gbé ọ̀rọ̀ àwọn single mothers láti ní káwọn èèyàn ṣèrànlọ́wọ́ fún wọn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́.
Àwọn èèyàn donate owó, wọ́n donate owó fún Dami lórí platform violence yẹn, Gistlover nígbà náà. Ní ó wá gba yàrá kan sẹ́kọ̀ọ́, ó fi ìyá ẹ̀ sí ibẹ̀. Ṣé ẹ rí àwọn set àwọn ọkùnrin kan wà láàrin wa nílẹ̀ kóòtù tó jẹ́ wípé wọ́n máa ń like láti máa dó àwọn ìyàwó ọba? Wọ́n dẹ̀ pọ̀ nínú àwọn tó à ń pè ní National Union. Kì í ṣe gbogbo wọn o, àwọn set of men kan ni. Jẹ́ ìdẹ̀mọ̀ wípé àwọn ọkùnrin yìí, wọ́n máa ń rotate ni. Èyí tó jó Dami ló máa dó Bádírá, ló máa dóyàwó eléyìí, ló máa dóyàwó ọ̀fà, ló máa dóyàwó kìíní tó bá gbà fún. Ẹni tó ń pè ní MC wà láàrin wọn o, àti ẹni tó ń pè ní Kókó. Ṣùgbọ́n tí Kókó yẹn ò work out because ìyàwó Kókó drag ọmọ. Ìgbà tí ọmọ àti Bádírá ṣì wà ní palace, ìyàwó Kókó drag ọmọ. Kúdẹ̀lẹ́tì ń dó ó ń dó Bádírá. Ìyàwó Kúdẹ̀lẹ́tì kan drag Bádírá tó ló gbé case yẹn fún mi gbà yẹn. Ìgbà tí Dami dé, Kúdẹ̀lẹ́tì ṣe sí Dami.
Again.
Dami bẹ̀rẹ̀ sí ní dó Kúdẹ̀lẹ́tì to the extent pé ó lóyún. Bí ìjà ṣe bẹ̀rẹ̀ láàárín, bí Bádírá ṣe get bí ẹ nìyẹn. Bí Bádírá ṣe mọ̀ pé bí the senior, ó rò pé bí ojú senior wa mi mọ̀ pé tó ṣe Bádírá nínú ìgbà yẹn náà anyway, because òun ṣe ìyàwó ilé Kúdẹ̀lẹ́tì, ẹ̀gbọ́n ń dóra yẹn. Èyí wọ́n làbẹ̀rẹ̀ tí wọ́n lọ gómìnà mi ìjà níta pé kó fi boyfriend ẹ̀ lẹ̀. Who does that?
Kò easy.
Kò possible.
Láti ìyàwó ilé ẹ̀.
Ó dùn. Ó dùn mí.
Ṣé ní gbogbo ìgbà yẹn, àwọn ẹbí ìyá Dami, wọ́n ti lọ bá bàbá, wọ́n ti parí ìjà yẹn. Wọ́n ti lọ palace, lọ bá kábíyèsí láti parí ìjà yẹn. Bàbá dẹ̀ ti parí ẹ̀. Wọ́n wá ní pé kí Dami kó padà sí ọ̀dọ̀ ọkọ ẹ̀. Dami bá níláyé òun ò padà mọ́. Ìdí táwọn òbí ẹ̀ náà, táwọn family ìyá ẹ̀ náà ṣe kọ̀ náà nìyẹn o, wọ́n ṣe kọ̀ lọ́mọ nìyẹn o.
Láti dùn wọn.
Bàbá ò sí mọ́ bọ̀. Àwọn family ìyá ẹ̀, àwọn tó ń gbé lọ́yọ̀ọ́ ni o, àwọn ẹbí ní family house wọn tó ń gbé lọ́yọ̀ọ́ láàrin, torí ọmọ Ọ̀yọ́ ni ìyá ẹ̀, Ìbàdàn ni bàbá ẹ̀. So àwọn tó wà tó jẹ́ family ìyá ẹ̀ lọ́yọ̀ọ́, wọ́n lọ bẹ̀ bàbá láti parí ìjà yẹn. Wọ́n wá dẹ̀ ní kí Dami padà. Dami sọ pé òun ò padà. Ìyẹn mọ̀ pé gbà yẹn ó ti ń rókódó gbogbo àwọn tó wà ní inbox, ó ti kẹ́tù náà wípé ẹ ìyàwó ọba náà ń jókòó ń ta.
Kábíyèsí.
Gbà tó ti rí àwọn senior wife ẹ̀ tó ti yé yín, gbogbo àwọn yẹn náà tí wọ́n ń wọ́n pàdé ẹkùn left and right ẹni.
Àwọn yẹn ń dọ́gbọ́n sí, wọ́n ń ṣe pẹ̀lú orí pípé. Àwọn yẹn ń ṣe, wọ́n ń ṣe pẹ̀lú orí pípé.
Senses. No sense.
Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe, bẹ́ẹ̀ ni. Àti palace ni wọ́n ti ń jó Bádírà, kì í yẹn ń ṣe Newton àti ọmọ àǹkó àti ìyá mẹ́ta gan. Ìyẹn ń ṣe Newton.
Ṣèbá àwọn olórin kan náà tó ló ń kọrin bẹ́ẹ̀.
Ah, ah. Ìṣe ní ti Bádírà àti Wàsíù Àyìndé yẹn. Wàsíù Àyìndé àti Bádírà.
SMC ma, ẹ jọ̀ọ́, má bínú, ṣé ń gbé palace ni? Báàlẹ̀ mọ̀ gbọ́n.
Sórí rẹ̀.
I need to know.
A jẹ́ pé ẹ̀mọ̀ mi nìyí.
Ọlọ́run ọba ẹ̀ mọ́ SMC with Arẹwà.
A jẹ́ pé ẹ̀mọ̀ mi.
Ayé Facebook, àwọn eléyìí ṣe kókó láyé, wọ́n gbọ́ lọ́rùn. Kí lẹ̀ ń sọ?
Bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ chairman, chair lady àwọn oníṣègùn
Àtọ́pẹ́ títọ́pẹ́, wọ́n sì máa fọ yín lẹ́nu lálẹ́.
I'm telling you.
Okay.
Sáwọnú.
Mi mọ̀ pé wọ́n wà.
Kó tó di wípé Gistlover wà ní SMC wà, ẹ gbàgbé.
Irọ́ ni o.
Ẹ Jagaban àwọn
Wọ́n follow ni omi ò mọ follow wọn ni o.
Wọ́n lẹ́ẹ̀dá yọ̀ mọ̀.
Ẹ̀, à,
Honestly, mi dáyọ̀ mọ̀.
Gbogbo ẹ̀ làwọn ọmọ bó ṣe ń lọ.
Anonymous blogger ni wọ́n o. Ẹni tó ṣe rí wọn sókè, ẹgbẹ́ wọn wá sókè. Anonymous blogger ni wọ́n o. Bọ̀ bọ́ ṣe máa ń picture tó máa ń lò, ó máa ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ní ìdí, wọ́n fine dáadáa.
Òun náà lọ sọ SMC Yorùbá YouTube confam.
As in, wọ́n ní YouTube page náà, SMC with Arẹwà, I don't stay.
Confam.
Ọ̀rọ̀ Dami ò ní ìkọ́kọ́ ní ìwà sí ìṣe lọ́dọ̀ tó Dami refused to go back.
So thank you, thank you for the information. Ẹ ṣé, thank you.
She refused to go back to the palace when they went gbàtàn parí ìjà. She refused to go back. Ṣé wáyé ọ̀rẹ́
Aláàfin náà lè sábìsì Dami dáadáa, Aláàfin ti dàgbà, bàbá náà ti dàgbà.
Bàbá ní ọ̀rẹ́, bàbá ò fẹ́ ọ̀rẹ́ yẹn náà mọ́.
Ṣé kò mọ̀ pé bàbá ti dàgbà kó tó wọ ọbẹ̀?
Àbí sọ́lẹ̀ fi kọ́ ọmọ lójú.
Majority
Nǹkan ìyá ti mọ̀ àwọn ojú ni kò kí sí àwọn mú.
Àwọn ọmọ ẹ̀ máa lọ palace, ẹ̀ máa lọ máa ẹ lé ẹ ẹ ẹ súnmọ́ àwọn ìyá tó wà ní palace yẹn láti máa bá wọn fọṣọ, máa bá wọn ṣe errand girl. Àwọn wọn máa lọ fi ń bẹ bàbá nígbà míì ni. Ìyá Bádírà lọ fi Bádírà bẹ kábíyèsí ni. Ìyá Bádírà ni bàbá ń dó. Tẹ́ẹ̀bà túmọ̀ kẹtù gbọ́ yóò yọ.
Wọ́n bọ́ ọmọ tún lóyà.
Àwọn kan yìí ní ó dà kó ní lórí TikTok yìí o. Àwa ti ṣe case lọ́jọ́ tó ti pẹ́. Ó dà kó jẹ́ ní lórí TikTok yìí nílẹ̀ mọ̀ wọ́n. Ó lè ní Dami, ó lè ní Dami. Ṣé wá rí nǹkan kan Dami ò wá understand.
Ẹ jẹ́ ká power tap àti pọ̀ lórí live, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ power tap.
Tó ń gbélé, tó ń ṣe business, tó ń lówó lọ́wọ́, tó ń ra mọ́tò. Nǹkan kan ò wá yé Dami wípé àwọn yẹn ń ṣiṣẹ́, wọ́n ń fi orúkọ bàbá, wọ́n ń fi status wọn láti pull crowd ìtajà, wọ́n dẹ̀ ń gbókó lẹ́gbẹ̀ẹ́. Ó rò wípé bóyá owó okó nìkan ni gbogbo nǹkan tóun ń rí táwọn yẹn ń ṣe. Kò fọpọlọ ṣe tiẹ̀.
Kò fi sí. Kò fi sí.
Kò fọpọlọ ṣe títí ẹ̀. She was happy then.
SMC, SMC, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣé ẹ rántí ìgbà yẹn wípé Gistlover sọ wípé Maria lọ́wọ́ kankan tó ń jábọ́ mẹ́yẹn, pé Gistlover sọ́ngbà yẹn pé bouncer ni Dami ń fẹ́ kó tó di wípé ó lọ bá ọba?
Kábíyèsí fẹ́ àwọn tó fẹ́ pọ̀, àwọn tí wọ́n kọ́ bọ ìyọ̀ ọ̀yọ́ yẹn ń jó bá di nígbà ìgbà tí bàbá máa fẹ́ bàbá ẹ̀ máa àwọn èèyàn tọ́lọ́ tí bàbá kó ságodi ni nítorí Dami, àwọn boys. Ah, tí bàbá kó ságodi prison náà, àwọn boys, àwọn boyfriend Dami tẹ́lẹ̀, àwọn tó ń jó Dami nínú
Nǹkan tí Sọpẹ́ sọ fún SMC sọ yìí o.
Níṣekúṣe náà nìyẹn pa.
Tí bàbá kó sí prison nígbà yẹn sí ní Agodi.
Ẹ ọkọ mi dùn.
Wọ́n máa lọ àwọn yẹn, wọ́n máa lọ fi majority wọn, kì í ṣe pé bàbá rí wọn lọ́nà, bàbá pé wọn kó mo fẹ́ fẹ́.
Ẹ fọyín sóbò ẹ̀.
Wọ́n máa lọ fi ń bẹ bàbá ni most of the àwọn ló máa ń lọ bá láti bẹ bàbá tí ń rí wọn fẹ́, wọ́n máa lọ fi ń bẹ bàbá ni. Wọn ò ní àwọn ọmọ yẹn. Daniel ò fọpọlọ ṣe tiẹ̀ ni, inú ẹ̀ ń dùn, ó ń rẹ́rìn nígbà yẹn. Àwọn tó ń dún àánú kókó, wọ́n mọ̀ wípé tó bá táwọn ọkùnrin yẹn kò sí àwọn promises tó ń promise tẹ bá wà palace yẹn, ó yàtọ̀. Tẹ bá ti kúrò palace, wọn á jó yín, wọn á fi ẹlẹ́yìn, wọn á tún bọ́ sóbìnrin mi.
Bẹ́ẹ̀ni.
But inú ẹ̀ ń dùn gbà yẹn tó dẹ́kọ̀, àwọn tó ń dó bájẹ́lá, tó ń dó àánú, tó ń àwọn yẹn náà lọ́wọ́ interested, majority àwọn national union wọn yẹn, àwọn yẹn náà lọ́ ń bóun náà sọ̀rọ̀ tó ń fẹ́ dó òun náà. So inú ẹ̀ ń dùn, ó ń ríra ẹ̀ gẹ́gẹ́ bí big girl nígbà yẹn.
The biggest.
Wọ́n dùn ún.
Ó yẹ yìí kò wá mọ ṣẹ́ ṣe, kò lo status yẹn láti fi pull like bí kò ní business idea ní o, bóyá ó rò wípé àwọn yẹn wọ́n kàn dún wọn, wọ́n ń gbélé fún wọn gbà, wọ́n ń kówó fún wọn gbà ní o, kò yé mi.
Mental capacity ẹ̀ ò pé.
Iṣẹ́ kọ́ lọ́wọ́ ni. Iṣẹ́ kọ́ lọ́wọ́ ni.
Ọmọ kékeré ni.
Kò ní mental capacity tó ṣe.
She was 22 years nígbà tó bí ọmọ fún bàbá. Ọmọ kékeré ni Dami. Ọmọ kékeré ni.
Sister Yinka, Sister Yinka, Sherry, and again, Sherry, gbogbo nǹkan tí yàn bá ṣe láyè as a lady, kò dá kí obìnrin ti cheap.
Ń ṣe by age.
I see Dami as somebody that is easily Nonsense things.
He's lazy. He's lazy. He's lazy.
Because he's lazy.
Ọmọ tí ò ní Pé nǹkan kéékèèké ló ń jọ lójú.
Pẹ́ náwó, kò fẹ́ ṣiṣẹ́.
Ó rí fún láti lọ school, ṣebí bàbá ń rán àwọn ìyàwó wọn ní school. Òun ò lọ school, ó rí
Nǹkan kéékèèké ló ń bọ́mọ yẹn sùn. Nígbà tí àwọn Bádírá ń gba nǹkan gidi, ṣó ti yé yín? When àwọn Bádírá ń gbà tí wọ́n ń gba nǹkan gidi lọ́wọ́ àwọn ọkùnrin, she was just using herself. Ó kàn ń gbéra ilé fún wọn. Ẹ dẹ̀ mọ̀ pé ọkùnrin kẹ̀dẹ̀rẹ́, they always want varieties. Once they do it, they don't have anything they want to give you again. It takes the grace of God for them to remember you again. She understand? So she's
It is no, it is when you are under the man that the men outside are interested in you. The fact that you are ìyàwó ọba, they are interested báwọn náà fẹ́ dó odidi ìyàwó ọba. But the moment you leave that ọba,
It's like something they want to conquer.
Ẹ jọ̀ọ́ o,
Tọ́lá ti conquer ìwájú ẹ̀ lẹ́wọ́n tún wá another one.